Girls you fuck too.
Nothing happened, Chinenye.
Get out from me. Get out.
You come down here like nothing happened.
Get out, please. Get out.
You go and you fuck your lover. You come down here.
Out.
You entered in the car in my friend in front of me. And you are talking about nonsense.
Get out. Get out from me, please.
Tell him to get. Tell him to come pick you up. Get the fuck out of here.
Out.
Get the fuck out of here, Chinenye.
Get out. Get out.
Get the fuck out of here.
out. Get out.
You're not needed here, Chinenye.
Yo, I don't need you.
Then why are you here? Why are you here?
So get out.
Go fuck your lover, Chinenye.
Get out. Yes.
That's what you do.
Get out from me.
Every day.
Get out from me.
Every day. And you're here. Then you're talking pure nonsense.
God forbid. It's your Get out.
God forbid what, Chinenye? That's what you do, Chinenye.
Get out.
And you know. You know.
Get out.
You know.
Get out from me.
Every day.
The young guy that
That's the Oh, shut up.
Get out from me.
But
Don't hit me. Don't hit me.
Don't hit me. Don't hit me. Who the hell are you to hit me?
Why are you hitting me?
Why are you hitting me? You hit me. You hit me first.
Get out from me.
Look, check that. You stupid fool. You hit me. You hit me again.
Stupid idiot. Don't hit me again.
No, hit me again.
Stupid idiot.
You hit me, I hit you back.
Come on,
You hit me, I hit you back.
Me believe.
Hit me, I hit you back.
No, hit me again. Hit me again.
No, no, you hit me first. You hit me again.
Idiot.
You hit me again.
No, don't
Let him go. Tell him to come pick me up.
Don't hit me again.
No, you hit me.
Don't hit me again.
You are the one that hitting me.
Don't hit me. You are in my space. Don't hit me again.
Touch me Touch me again.
Don't hit me again. Don't hit me again.
Touch me again.
Don't hit me again.
No, you hitting me. You hitting me.
Don't hit me again.
You hitting me.
Leave my hand alone.
I'm not holding your hand.
You are hitting me.
Don't touch You fool.
Stupid idiot. Stupid idiot. Ọ ga-afụgbu gị afụgbu.
To Ọgbọ́n àbújá fún.
Nne.
Ọ̀hìnkù.
Nne.
We shall see.
Nne.
Come drive that car.
Ọ̀rọ̀ onye kụrụ ya gị.
Come drive.
Ọ̀rọ̀ onye Yes, get out.
I don't need you. You are shower. I don't need you.
No, na your Okay, God.
If you know more, I don't need you. I don't need you. Look at you.
Enwe onye chọrọ Enwe onye chọrọ gị.
I don't need you. That's why I don't want You be here begging me to fuck you.
need you too.
You be here begging me to fuck you.
Shut up, God forbid.
Every day that's what you do.
I don't want
You are begging me to fuck you, Chinenye.
You a miserable You a Ew.
Whenever you're ready, let me know. No, I don't want you. I don't want you. You're disgusting, Chinenye. You are disgusting. The pussy smell. You are disgusting. You have given me gonorrhea from fucking banana. Fucking everybody else.
You are in my space. Get out.
That's what you're doing.
That's only you.
You're You are.
You're the only thing you know.
Say that again.
Yeah.
You're a fucking whore, Chinenye. That's why.
Yes, you are.
You fuck everybody you see.
Yes, you are. Yes, I am.
That's why you not. I will not let you.
Yes, I am.
I will not let you come by me.
Yes, it's okay.
Close by me. I don't need you.
It's okay.
I don't want you.
then. It's okay. Bye.
You see. Starting from tomorrow, it's a new ball game.
It's okay, bye. Okay, it's a new ball game. Let's see.
Bet me.
Let's see.
Chinenye, do Do you hit me?
You said bet you. You said bet you.
What do you hit me for?
You said bet you.
Ẹ kú déédéé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ ní right láti criticize mi lórí fídíò tí mo fẹ́ ṣe yìí, but ẹ̀yin fúnra yín ẹ lọ interpret ẹ bó ṣe wù yín láti interpret. Ó ṣe dandan ní kẹ́ ẹ gbà tèmi. But what I'm seeing here, agony of a kind man ni mò ń rí bí, regret of nǹkan tí ọkùnrin ti ṣe, regret of a very good husband òun ni mò ń rí níbí. Tẹ bá rí ọkùnrin, action ẹ, ẹ rí pé ó ti wà frustrated, ẹ rí pé kò kọ ikú. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ni obìnrin máa ń subject, tó máa ń push dé to this extent. Mo bẹ̀ yín nítorí Ọlọ́run, pàápàá tó bá wà nílùú òyìnbó, nǹkan tó máa fi even kó wà ní Nàìjíríà, tí obìnrin bá máa push ẹ débi, bọ́ síta. Ìwọ fúnra ẹ ti make up mind ẹ, ti palẹ̀ mọ́ ẹrù ẹ, because stage tí ọkùnrin yìí wà báyìí, ó lè ṣubú kó gbàbẹ̀ kú, ó lè ṣubú kó gbàbẹ̀ ní stroke, ó lè ní cardiac arrest, ó lè ní blood pressure, kò sí nǹkan tí ó lè ní, ó lè tibẹ̀ ní cardiovascular disease, kò sí nǹkan tí ó lè ní ní bó ṣe wà yìí, torí wípé ó ti súngun ògiri. Bó ṣe wà, kò kọ ikú pẹ̀lú ẹ̀ náà, ó sì ń hold ara ẹ̀, but bó ṣe ń súnmọ́, ó ń occupy space obìnrin yẹn lóòótọ́, but ẹ rí wípé ó ti rò ó pin. Ó dé obìnrin yẹn ló kọ́kọ́ ló ń pariwo pé ó kọ́kọ́ gbà òun, but òun ló ń occupy space ẹ̀, àmọ́ kò torí pé kò lè hold ara ẹ̀, kò lè control ara ẹ̀ mọ́, nítorí pé ó ti rò ó pin. Gbogbo àwọn nǹkan tó dẹ̀ ń sọ póbìnrin yẹn ń ṣe, àwọn nǹkan tó ń dùn nìyẹn. Ó ṣeé ṣe kóbìnrin yẹn má ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n kó máa ṣe àfojúdi.
Ẹ dẹ̀ rí i pé obìnrin yẹn gan kò wà remorseful, kò ní kọkùnrin yẹn má kú. Tí ò bá ní kú, ó bá máa kú. Nígbà míì tí ọwọ́ obìnrin bá ti tọ èkú idà, nígbà míì tí àwọn ọkùnrin, tí obìnrin bá ti use ọkùnrin tán, attitude tó máa ń gbé, tó máa ń put up lélẹ̀. Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ obìnrin bá ti rí pé àwọn ti bà yí ọkùnrin yẹn jẹ́ tán, àwọn ti sọ di kòròfo, àwọn ti mú ayé ẹ̀ wá sẹ́yìn, gbogbo adùn tó ní dání àwọn ti sọ di ìkorò, gbogbo àwọn tó lè kọjú sí fún àánú, àwọn ti babẹ̀ jẹ́. Nígbà míì, bọ́n ṣe máa ń ṣe lélẹ̀, àwọn attitude tó máa ń gbé dání lélẹ̀. Àwọn obìnrin alálùbáríkà kan, tí wọ́n bá rí i pé ọkọ wọn ti dé stage báyìí, wọ́n máa dákẹ́ ni. Wọn ò ní sọ nǹkan kan, wọ́n á dákẹ́, because stage tí ọkùnrin yìí wà, anything ló lè ṣẹlẹ̀ sí. Kò kọ̀ láti pààyàn, kò kọ̀ ikú, kò kọ̀ ẹ̀wọ̀n, torí pé ó ti rò ó pin. Àwọn tẹ bá dẹ̀ rí obìnrin gan nínú bíi kò wise, because tó bá jẹ́ pé òun gan ṣe risk assessment ẹ̀, ó yẹ kó mọ̀ pé irú ọkùnrin bó ṣe wà yẹn, ó lè pa òun, kó dẹ̀ lọ pàápàá. Bó ṣe bọ́kùnrin yẹn ṣe wà, kò kọ ikú mọ́, because irú àwọn eléyìí ti máa lose everything. Irú àwọn eléyìí, oríṣiríṣi nǹkan á ti bọ́ lọ́wọ́ wọn. So obìnrin yẹn ti push ẹ̀ débi pé kò kọ ikú mọ́. Irú ìtóbìnrin yìí ń ṣe, ọkùnrin yẹn lè pàdánù sínú ilé, á dẹ̀ lọ ṣẹ̀wọ̀n, àbí kó pátápátá wọn náà máa pa padà. So tó bá ti tó stage báyìí, obìnrin tó bá gbọ́n, ó yẹ kó keep quiet ni. Gbogbo èyí tó ń ṣe, tó tún wà spiteful, tó ń bá ọkùnrin yẹn drag ẹ̀, tó yẹ pé tó bá mú ẹ lọ́rùn pamọ́ bẹ̀ tó pa ẹ́, kò sẹ́ni tó lè gbà ẹ́ lọ́wọ́ ẹ̀. Obìnrin tó bá wise kò yẹ kó sọ̀rọ̀ mọ́. Obìnrin tó bá wise, ó yẹ kó máa sunkún àbí kó máa bẹ̀bẹ̀, kó wo bó ṣe máa escape níbẹ̀, nítorí pé irú ọkùnrin yìí bó ṣe wà yẹn, kò kọ ikú. Ọkùnrin ó jọ ọkùnrin tó ti lose everything, ó jọ ọkùnrin tó jẹ́ wípé ó ti full of regret, wípé ah, àbámọ̀, kí ló ń ṣe? Bóyá ọkùnrin tó yẹ pé ó ti fi gbogbo ayé ẹ̀ gbọ́ tó obìnrin ni, ọkùnrin tó yẹ pé ó bóyá gbogbo òun ó ti fi torí obìnrin, ó ti da family rú, ó ti torí obìnrin, ó ti ṣe àwọn tí ò yẹ kó ṣẹ̀, ó ti wá rò ó pin pé kò sí nǹkan tó yẹ kó ń ṣe mọ́, kò kọ ikú. Irú tóbìnrin bá fine lára ẹ̀ nírú bíi, kò yẹ kó máa lé ẹnu tí obìnrin yẹn ń lé. Irú obìnrin tó ń lé ẹnu tí obìnrin yẹn bá ń lé báyìí, ayé ó ti rí pé ọkùnrin yẹn, ayé ẹ̀ ti bàjẹ́. Ó ti rí pé orí ọkùnrin yẹn ti wà lọ́wọ́ òun, kọ́kọ́rọ́ ẹ̀ ti wà lọ́wọ́ òun, òun ló ń ti tì í pa, ó dẹ̀ lè má ṣì mọ́ bó ṣe wù ú. Àmọ́ irú obìnrin, irú ọkùnrin tó rí báyìí, obìnrin, ìwọ náà dákẹ́, kó máa bẹ̀bẹ̀ láti escape níbẹ̀. Ẹ wá gbọ́, ẹ̀yin ọkùnrin, tó bá ti dé stage báyìí fún yín, ẹ mú aṣọ yín, ẹ jáde. Ẹ lè má padà wọnú ilé yẹn mọ́. Bí ẹ bá máa padà wá, èyí tó bá kéré, tó bá tóbi nínú nǹkan yín, ẹ mú, ẹ fobìnrin yẹn lẹ̀ pẹ̀lú Ọlọ́run. Nítorí tẹ́ ẹ bá padà ń gbé, tẹ́ ẹ padà gbé pẹ̀lú inú obìnrin, orú obìnrin bẹ́ẹ̀ yẹn ò ní lọ, torí ó ti sọ yín di neighbor. Tẹ́ bá wá ń padà bá irú obìnrin yẹn bẹ́ẹ̀ yẹn gbé, Ọlọ́run má jẹ́ kẹ́ ẹ dáràn. Ẹnìkan máa pa ẹnìkan, and it's most likely kẹ́ pé ìwọ ló máa pàpà pa obìnrin yẹn. Ó bá dẹ̀ pa obìnrin yẹn, Ọlọ́run má jẹ́. Kò sí tọkùnrin bá ti pa obìnrin àbí tó bá ti ṣe obìnrin léṣe, àwọn ayé ò ní gbọ́ bóyá o jàre mọ́. Kó o ti jàre tẹ́lẹ̀, wọ́n ló máa jẹ̀bi. Irú bó ṣe wà yín sí, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wèrè kan, wọ́n máa ní you are in a space. Yes, ó wà ní space ẹ̀ bẹ̀tẹ̀. Bá rí bí obìnrin yẹn ṣe ń ṣe, tẹ́ bá rí àwọn nǹkan tó ń ṣe, ọkùnrin ó lè jẹ́ kọkùnrin commit nǹkan tí ò yẹ kó commit. Bá àwọn èèyàn ò ní rí yẹn. You are in a space, you are in a space no mama sọ. But bó ọkùnrin obìnrin yẹn ṣe ń ṣe, ó lè ó aggravate obìnrin yẹn, ń finá sí obìnrin yẹn, fẹ́ kọkùnrin yẹn kó ṣìṣe. Tó bá ti wá tó stage yẹn, ẹni àná lára ń tà. Ẹ mọ nǹkan tóbìnrin yẹn ti ṣe fọkùnrin yẹn. Ẹ dẹ̀ rí pé tó bá jẹ́ pé obìnrin ló jà, obìnrin, ọkùnrin ló ṣe obìnrin, nígbà míì wọ́n máa ń sunkún, wọ́n máa ṣe gbé ọkùnrin ṣépè ní pé ó ṣe báyìí fún mi kankan bọ̀. Nínú eléyìí, ẹ rí pé obìnrin yẹn, ọkùnrin yẹn ti wà pushed to the wall. Tó bá ti tó stage yìí, ìwọ ọkùnrin, tó bá ti tó stage yìí, jọ nítorí Ọlọ́run, mú aṣọ ẹ̀ kó jáde, jẹ́ kó ní kálukú máa lọ́lẹ̀. Ò ní dáràn, ò dẹ̀ ní kúkú òjijì, torí ó lè ṣubú kó kú, ó lè dàyà mú bẹ̀ yẹn kó gbabẹ̀ lọ. Irú obìnrin eléyìí dẹ̀kẹ̀rẹ̀, ìjọ yìí tó kú yẹn á dóko. Ẹ̀yin ọkùnrin, Ọlọ́run ò ní bà tiyín jẹ́.
Àwọn ẹ máa wo àwọn wèrè kan o, wọ́n máa ní ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀ ni, ṣé o mọ nǹkan tó ti ṣe fún ni. Àwọn tó ò láròjinlẹ̀, tó ò lọ́pọlọ, tó bá ti tó stage ọkùnrin ò ní dáràn. Ẹ̀dẹ̀ ẹ máa ro orí, kẹ máa pọn mílẹ̀ dòǹgbẹ. Ire o, ẹ káàárọ̀.